La gbé àwa la jáwé olúborí ní 2018 fún ní ìdíje àwọn talent hunt tí Gómìnà Ambode ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Tí bá wo àwọn ọmọ yìí àtàwọn oríṣiríṣi nǹkan tá à ń ṣe, ó máa ń dàbí àlá lójú mi. Nǹkan ọjọ́ náà dàbí àná tí mo gbé gbà ẹ̀ náà, kò jọ nǹkan kan, kò tiẹ̀ jọ nǹkan tó nájọ́ iwájú, kò jọ nǹkan tí èèyàn lè gbàbẹ̀ sóríire. So nígbà míì tó bá kọ̀ ṣe oríṣiríṣi àbí tí pépà ọ̀ TV kọ̀ gbé wọn, má kọ̀ máa wò ká ẹ gbà mí kẹ̀. Nìkan náà tí mo bẹ̀rẹ̀ bí ọjọ́ àná tí ò tiẹ̀ jọ pé à ń lọ bí kankan, à ń lọ bí kankan, òun lọ́lọ́run wá sọ di ńlá báyìí. Ó really jẹ́ nǹkan tó mú change, tó change everything nípa èmi, nípa àwọn ọmọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tuntun, nǹkan tó jọ àwọn èèyàn lójú, nǹkan tí àwọn èèyàn dúdú hàn kí n fi bẹ́ẹ̀ ṣe, àwọn òyìnbó làmọ̀ tó máa ń ṣe. Even láyé ìgbà yẹn gan, ó ti pẹ́. So nísìnyìí kọ́ wá máa wo èèyàn dúdú tó ń ṣe, ó jẹ́ nǹkan tó yà èèyàn lẹ́nu gan. So ó ti mú respect, ó ti mú òkìkí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló dé bá wa. Wọ́n máa ní pé torí jẹ́ lẹ́sẹ̀ kan, èèyàn lè kán lẹ́sẹ̀, èèyàn lè kú, èèyàn lè ṣubú dànù, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Tí ọmọ bá wá àbí tí àgbàlagbà bá wá láti wá kọ́, ó ní àwọn ọ̀nà tá a máa tọ́ wọn sí. Èyí tó really ṣe kinní díẹ̀ nínú nǹkan wa ni ká rìn lórí ìgò. But fún ìyẹn, a máa wọ nǹkan tó dáàbò bo ẹsẹ̀ tá a mọ̀ sí shin guard and knee guard. So tá a bá ti fi ìyẹn train dáadáa, even tá a bá ṣubú gan, kò ní jẹ́ kí ìgò yà wá lẹ́sẹ̀.
Ìgbà tí mo fi join wọn, mi nìkan ni obìnrin láàárín wọn, so mummy mi kọ́kọ́ ní pé ó tí o, pé àwọn ò lè gbà. Màmí mi sọ fún daddy mi náà, daddy mi náà jẹ́ gbà. But àwọn ẹ̀gbọ́n mi nìkan náà ni wọ́n máa ní pé ó tí o, pé kí lọ kọ́ṣẹ́, kí lọ kọ́ṣẹ́, pé ṣé nǹkan tí màá fi jẹun lélẹ̀. Èmi dẹ̀ máa sọ fún wọn pé à, mo lè kọ́ṣẹ́, pé nǹkan tó wù mí lélẹ̀.
Nígbà yẹn kò sí ọjọ́ iwájú fún wa nígbà yẹn, nítorí pé à ń ṣe níṣe pé a kàn ń ṣeré pa ni. But ó dẹ̀ ń di bí eré eré eré, ó dẹ̀ ń di òótọ́ mọ́ wa lọ́wọ́. Ó ń dín nǹkan tó yẹ pé à ń wà pẹ̀lú àwọn èèyàn tó yẹ pé a ti ẹ̀ lè rò pé a lè wà pẹ̀lú ní in the next 20 years. Ọjọ́ iwájú táwa wá ń rò bó ṣe dòótọ́ mọ́ wa lọ́wọ́ yìí ni pé káwa náà di èèyàn táwọn èèyàn kan máa wò, tó máa wò, táwọn tó ń bọ̀ lẹ́yìn tó máa wò pé ṣe báwọn èèyàn báyìí, ṣe bí nǹkan báyìí lọ ṣe táwọn náà fi dèèyàn báyìí.
Mo fẹ́ àyè bí ilé tá máa kọ́ bí school fún kẹ̀kẹ́ yìí. Bí a ṣe mọ àwọn tó ń fi ẹsẹ̀ gbá bọ́ọ̀lù àtàwọn tó ń fọwọ́ ju bọ́ọ̀lù, ìjọba fún wọn láyè, wọ́n fún wọn láwọn ibì kan tí wọ́n ń lò. So mo fẹ́ kí ìjọba náà ṣerú nǹkan báyìí fún mi, because a wà níbi tó yẹ pé everybody ló wà ń bẹ́ẹ̀, ẹnikẹ́ni lè wá, kò sí guide, kò sí kinní kan, even ibẹ̀ gan kò dán mọ́ránmọ́rán. So mo fẹ́ kó jẹ́ ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní Bàrígà àti ní àwọn agbègbè bòmíì tó jẹ́ pé èmi ò lóbi, èmi ò bí ẹ ti kú, wọ́n á ti pasẹ̀ kẹ̀kẹ́ dìde, wọ́n á ti pasẹ̀ kẹ̀kẹ́ di èèyàn ńlá.